Kò bójúmu bíjọba àpapọ̀ ṣe san owó fún àwọn alága tílé-ẹjọ́ lé dànù NULGE Ọ̀ṣun. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé ohun tó burú tí kò ṣẹlẹ̀ rí nínú ìtàn ìṣàkóso ni bí ìjọba àpapọ̀ ṣe san owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn sínú àkáǹtì kan tí àwọn alága ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń pè ní Yes or No ṣí. Níbi ìpàdé oníròyìn kan tó wáyé nílùú Òṣogbo ní alága wọn, Dókítà Nathaniel Ògúngbàngbé, ti sọ pé kò sẹ́ni tí kò mọ̀ pé ilé-ẹjọ́ gíga ilé wa àti ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórílẹ̀‐èdè yìí ti lé àwọn alága náà. Ó ní ó wáá jẹ́ ìyàlẹ́nu fún ẹgbẹ́ àwọn pé ìjọba àpapọ̀ nípasẹ̀ mínísítà fún ètò ìṣúná, amòfin àgbà àti olùṣírò owó àgbà san owó náà sínú àkáǹtì ilé-ìfowópamọ́ UBA tí àwọn èèyàn náà ṣí. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ wa nípìnlẹ̀ Ọ̀ṣun kì í ṣe ohun tuntun mọ́, àmọ́ a nílò láti bá yín sọ̀rọ̀ lórí àṣìlò agbára láti ọwọ́ mínísítà fún ètò ìṣúná lórílẹ̀‐èdè yìí wa, olùṣírò owó àgbà, amòfin àgbà àti mínísítà fún ètò ìdájọ́. Lónìí, a gbọ́ pé àwọn abẹ́ṣinkáwọ́ ìjọba àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ti san owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn bẹ̀rẹ̀ láti oṣù kẹta ọdún yìí sí oṣù kẹjọ sínú àsùnwọ̀n báǹkì kan tí àwọn alága àti kánsílọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí ilé-ẹjọ́ ti yẹgi mọ́ nídìí sí. Ohun tó ṣẹlẹ̀ yìí dẹ́rù bà wá gidigidi, ó sì jẹ́ kàyééfì ńlá. Sísan owó tó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ sínú àsùnwọ̀n aládàáni àwọn olóṣèlú jẹ́ nǹkan tó nira láti gbàgbọ́. Ó burú, irú rẹ̀ kò ṣẹlẹ̀ rí nínú ìtàn ìṣàkóso ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, wọ́n san owó yìí sínú àsùnwọ̀n tí àwọn APC ṣí pẹ̀lú ilé-ìfowópamọ́ United Bank for Africa UBA PLC láì fi ti bí wọn kò ṣe rin ọ̀nà tó tọ́ láti ṣí àkáǹtì ọ̀hún ṣe rárá. Ògúngbàngbé fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn òṣìṣẹ́ kanṣu kò lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú tí kóòtù ti lé nípò, nítorí náà kí àwọn ọmọ ẹgbẹ́ wọn máa dúró sílé títí tí kóòtù yóò fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.